Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣe àpèjúwe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tí wọn kò tíì rí dáadáa rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó ti di ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni ó ti bu ẹnu àtẹ́ lu gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe igbákejì ọ̀gá ọlọ́pàá ní ẹ̀ka ti Zone 2 ni ó ti sọ di mímọ̀ wípé kí àwọn ọlọ́pàá máa san owó ọkọ̀ èyí tí wọ́n bá wọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìlànà òfin fún àwọn ará ìlú. Wọ́n ní iná ló ti ṣe ìpalára fún àwọn dúkìá tó níye lórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Fernandez Savio, agbábọ́ọ̀lù tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló ti fi ìdùnnú rẹ̀ hàn nípa ti góò àkọ́kọ́. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Aṣòfin Gbẹ́ngà Daniel, ni ó ti bu ló ti gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, fún ipa tí ó kó nígbà tí òun wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ló ṣe àpèjúwe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí adarí tó jẹ́ ohun ìwúrí fún àwọn kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Daniel, ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní àná ní ìlú Àbújá lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìwé kan láti sàmì sí ayẹyẹ 70 ọdún rẹ̀ lókè erùpẹ̀, níbi tá a ti rí àwọn èèyàn kànrìnkànrìn bíi ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Goodluck Jonathan. Ẹni tí ó sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ náà ni ó ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó ti yànnàná gbogbo àwọn ipa rere tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní nínú ìgbésí ayé rẹ̀ nígbà tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ènìyàn kan tí òun kò lè gbàgbé, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò tí ì rí dáadáa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ààrẹ ló ti dàbí ìwé kan èyí tí àwọn èèyàn máa ń kà láti ṣe àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣèjọba rẹ̀ kò ní gbàgbé ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, nítorí nígbà tí òun wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ó kópa ribiribi. Bákan náà, ẹni tí ó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé náà, alákòóso fún ọ̀rọ̀ ètò ajé, ìyẹn Wálé Ẹdùn, ló ṣe àpèjúwe Ọ̀túnba Gbénga Daniel gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó ti pẹ́ àti ẹni tí ó ti mú ìdàgbàsókè bá ìṣèjọba àwarawa àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa, Nyesom Wike, òun ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Muhammed, wípé ó jẹ́ ẹni tí ń ṣe ségesège lágbo ti ètò òṣèlú. Nyesom Wike, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti lọ ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan ní olúùlú ilẹ̀ wa Àbújá. Bákan náà ni ó sọ di mímọ̀ níbẹ̀ wípé ṣáájú ètò ìpàgọ́ àwọn tí ó wáyé ní àìpẹ́ yìí, gómìnà Bala Muhammed ló ti kàn sí òun wípé òun fẹ́ fa ẹni tí yóò jẹ́ akọ̀wé gbogbogbò ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀, ṣùgbọ́n òun kọ̀. Gẹ́gẹ́ bí alákòóso fún olúùlẹ̀ wa Àbújá ṣe ti wá sọ di mímọ̀ wípé ẹni yìí bákan náà ló ṣe àtìlẹ́yìn fún òun láti lọ ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2023. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ó padà ní ìgbà kan. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti wá sọ dímọ̀ pé níbi tó ti ṣe àbẹ̀wò sí àwọn nǹkan wọ̀nyí ní olúùlú lẹwa Àbújá ló ti wá sọ dímọ̀ pé ojúgbà òun ti pẹ̀lú irúfẹ́ ìwà tí gómìnà yìí ń wò lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn ti rí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ láwùjọ. Bákan náà ni Nyesom Wike tako ọ̀rọ̀ kan wípé òun jẹ́ ẹni tí ó fẹ́ da inú ẹgbẹ́ òṣèlú PDP rú pẹ̀lú àwọn ìwà kan èyí tí òun wò pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ń ṣe igbákejì ọ̀gá ọlọ́pàá ẹ̀ka ti Zone 2, Olóhùndáre òun ni ó ti sọ di mímọ̀ fún àwọn awakọ̀ àti àwọn ará ìlú wípé ẹnikẹ́ni tó bá jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá tó bá wọnú ọkọ̀ wọn, ó lẹ́tọ̀ọ́ láti san owó, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní agbègbè Ọbalẹ́ndé lásìkò tí wọ́n ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn awakọ̀ àti àwọn òṣìṣẹ́ ojú pópó láti sàmì sí àyájọ́ àwọn ọlọ́pàá ti ọdún yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ló gbọ́dọ̀ wáyé láàrin àwọn ọlọ́pàá àti àwọn ará ìlú, nígbà tí ó rọ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọlọ́pàá inú rẹ̀ tó fi mọ́ àwọn èrò tí wọ́n jẹ́ awakọ̀ àti àwọn ará ìlú láti máa bomirin ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin àwọn méjèèjì. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ọlọ́pàá tó bá wọnú ọkọ̀ kan, ó gbọ́dọ̀ máa san owó ọkọ̀ rẹ̀, àti eléyìí yóò wáyé láti máa ṣe ìrànlọ́wọ́ fún ara wọn. Bákan náà ló pagi ìkìlọ̀ fún àwọn ọlọ́pàá wípé wọn kò gbọ́dọ̀ ṣe ìwà wò nípa ti ipò ọlọ́pàá tí wọ́n wà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, bẹ́ẹ̀ ló rọ àwọn ará ìlú láti máa fi tó àwọn létí nípa ti ohun tí ó ní ṣe pẹ̀lú ìwà kò tọ́ èyí tí àwọn ọlọ́pàá bá ń hù sí wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan kan tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìdásílẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú ààbò agbègbè tó lọ ní ìlànà òfin, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe eléyìí láti ṣe ìrónilágbára fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn káàkiri ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé alábòójútó Ṣeun Àṣàmú òun ni ó sọ di mímọ̀ pé ètò yìí yóò wà ní ìkàlẹ̀ láti lè rí pé ọkàn balẹ̀ lórí àwọn nǹkan kan tí àwọn yóò máa rí fún ọjọ́ pípẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ṣáájú ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti ẹ̀ka òun ti fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé eléyìí wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ní ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ ni yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ UNICEF àti àwọn àjọ kan láti rí pé ètò yìí ó wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ó tún jẹ́ ọ̀kan gbòógì tí àwọn èèyàn yóò fi mọ̀ wípé ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó fẹ́ àlàáfíà àti àǹfààní ńlá fún àwọn ará ìlú. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé dúkìá tí ó tó mílíọ̀nù náírà ni iná ti ṣe ìpalára fún, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Ọ̀yọ́ ní agbègbè kan tí wọ́n pè ní Lane 6A, Gbẹ̀ngà Oyèkọ́lá Gbòòrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní àná òde yìí nígbà tí ọ̀pọ̀ àwọn dúkìá ṣe bẹ́ẹ̀ wọ́n ní ìpalára, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Maruf Akínwádé, sọ di mímọ̀ pé gẹ́lẹ́ tí wọ́n kàn tí àwọn làwọn yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí àwọn sì ti gbìyànjú láti pa iná yìí. Ó ní nígbà tí àwọn débẹ̀, àwọn rí pé iná náà ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ kí àwọn tó gbìyànjú láti pa iná náà. Bákan náà ló sọ di mímọ̀ pé kò sẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣe pè sínú inú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Emmanuel Fernandez, ni ó ti sọ dímọ̀ pé inú òun dùn wípé òun gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ló gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Fernandez, ẹni tí ó ṣojú fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ni ó ṣe dáadáa ní ọwọ́ ẹ̀yìn tí yóò sì kópa ribi láti rí pé wọ́n rí góòlù ẹlẹ́ẹ̀kejì gbá wọlé. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ṣe ti wá fi ìdùnnú rẹ̀ hàn lásìkò yìí ni pé ohun ìdùnnú àti ayọ̀ ló jẹ́ fún wọn láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni ọdún 24 tí wọ́n bí sí ìlú London, ṣùgbọ́n tí àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀, lórí Instagram Gbàgede Ìmọ̀ with _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré o, eré kàbìtì.
Audio Jungle.